أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، إن خير الكلام كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلال، وكل ضلال في النار. وقال تعالى في القرآن الكريم: ولا تستوي الحسنة ولا سيئة، ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم، وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها، وخالق الناس بخلق حسن. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, ọba àlékè ọlọ́ba tí ó tóbi jùlọ, ọba tí ó ga jùlọ nínú ọlá rẹ̀, nínú àánú rẹ̀, nínú gíga jùlọ rẹ̀. Ọlọ́run ọba yìí ọ̀kan ṣoṣo ni. Ọ̀tọ̀rọ̀ ìṣẹ́jẹ́ Ọlọ́run fún aṣíwájú gbogbo ọmọ ẹ̀dá pátápátá láyé ń bí ni láìkìyàmọ̀ ni, wa huwa nabiyuna Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ni ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run ìgẹ́ Ọlọ́run kó máa bá ànábì, kí Ọlọ́run kó bá wọn ará alẹ́ ànábì, kó bá wọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n tọ ìlànà tí ó ń ṣe Ọlọ́run tí ó sílẹ̀ títí di ọjọ́ kan tó ṣe wípé la yanfa'u malun wala banun illa man ata Allaha bi qalbin salim.
Ọjọ́ tó ti pé owó ò ní fáǹfààní fẹ́dà, bẹ́ẹ̀ ni òǹkà iye ọmọ tí ẹ̀dá bí láyé ò láǹfààní kan tó ṣe fún, àyàfi àwọn tí wọ́n bá wá bá Ọlọ́run bá ní kíọlá pẹ̀lú ìṣàfọ̀mẹ́sìn rẹ̀ fún. Ibadallah, Ọlọ́run ọba àlékiọlá nínú àánú rẹ̀ ó ṣe dáadáa fún wa, bẹ́ẹ̀ ló sì ṣe dáadáa fún wa. Torí pé Ọlọ́run ọba òye kò gbò lẹ́nu tó ṣe wípé ó tarí dáadáa sí ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Àárọ̀ ni ọba yìí ń ṣe dáadáa pẹ̀lú wa. Síwájú ká tó máa bẹ, Ọlọ́run ọba yìí ọba dáadáa ló jẹ́ sí wa. Ìgbà tá ń bẹ ọba yìí kò yẹ gbogbo lẹ́ni tó ṣe wípé ó kọ dáadáa, bẹ́ẹ̀ ló kádàrà dáadáa mọ́ wa. Tábáwo ìtẹ̀mí wa látòkè ìgbà tí Ọlọ́run bá ní kíọlá tó ti bí wa, tó ti dá wa sáyé, táwọn òbí wa ti bí wa, títí di àsìkò tá ń bẹ nú ẹ̀ yìí, dáadáa Ọlọ́run ọba àlékè ọlá kò yẹ kò gbò ní tó ṣe pé ó ń bẹ pẹ̀lú wa. Ìbá ní àdá tó bá mọ núrò ní ó mọ̀ pẹ́ dùn. Kẹ́dà bá wo kí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ṣe pé òun wá, bá tó ṣe pé ilé ayé tẹ́lẹ̀ náà a lè rí gbogbo ń tà ń wá tán. Ìjọ tí ẹ̀dá bá rí gbogbo nǹkan tó ń wá tán lé ayé, ìjọ náà ní tiẹ̀ ti tán láyé. Gbogbo tó ń bẹ láyé kò lè tẹ́dà. Ìjọ tó bá bèrè ẹyọ kan, gbàtẹ́lẹ̀ ọ̀kan bá jẹ́ tiẹ̀, yóò bèrè kejì. Ìjọ tó bá bèrè apá, ìjọ tó bá fún lápá, yóò bèrè ẹsẹ̀. Eléyìí àdámọ́ta dọ́mọ ẹ̀dẹ́ èèyàn ni títò lè jẹ́ tiwa. Àyàfi gbà tó ṣe wípé ẹ̀dá ó tẹ̀rí gba aṣọ. Gbogbo ẹ̀ pátá Ọlọ́run bá ní kí ọlá ó kọ̀ bí dáadáa sí ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run bá ní kí ọlá fi dáadáa ó fi bá wa lò. Táwa náà tá a bá ronú jinlẹ̀ dáadáa. Dáadáa tọ́lọ́run bá ní kí ọlá fi bá wa lò yìí, Ọlọ́run bá ní kí ọlá wá fẹ́ káwa náà kákọ̀ bí dáadáa yìí. Àkọ́kọ́ kákọ́ sí ọ̀dọ̀ wọn ọba tó ń dá wa. Sàníyàn, ká dojú dáadáa yìí, ká dá kọ àwọn ẹ̀dẹ́ ẹgbẹ́ wa. Fàídàn al-ihsan, ká máa ṣe dáadáa, ọ̀rọ̀ kan ní tó ṣe wípé àwa mùsùlùmí, Ọlọ́run bá àlékè ọlá tàwa lólobó sí. Ẹ̀sìn wá pè wá níjà ká lè káràmásìkí tá ń pè ní al-ihsan, ká máa ṣe dáadáa. Ọ̀rọ̀ nípa dáadáa, ọ̀rọ̀ tó fẹjú tó gbajúgbàyè ni, ní tó ṣe wípé tàbá dárúkọ dáadáa létí àwọn èèyàn lóní, gbogbo tó ń gbà lérò lórí dáadáa, òun náà ni tó bá ti ó lápò tó bá ti fún yẹn, ó gbà wípé òun ti ṣe dáadáa fẹ́ nìyẹn náà nìyẹn. Ẹlòmíì nínú iṣẹ́, ó gbà wípé tó ń bá tà ti fi dáadáa báwọn èèyàn lò, ní bá ń pè ní dáadáa ó ti tán náà nìyẹn. Àmójú tí Ìsìlámù fi wo dáadáa, ojú kan tó fẹ̀ tó gbòòrò ni, tó ṣe wípé ó ní í ṣe pẹ̀lú ayé ọmọ ẹ̀dẹ́yàn, bẹ́ẹ̀ ló ní í ṣe pẹ̀lú àlùkìyámà wa. Ó ní í ṣe pẹ̀lú ìta ọkọ̀ lọ́rọ̀ ni, ó ní í ṣe pẹ̀lú ìta wù níwà. Dáadáa tá ń sọ yìí, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn wa, ó ní í ṣe pẹ̀lú as-salat, dáadáa ní í ṣe pẹ̀lú az-zakat, bẹ́ẹ̀ ló ní ṣe pẹ̀lú ìṣèrìn àjò lọ sílé Ọlọ́run Ọba tá ń pè ní hajj. Gbogbo àwọn nǹkan wọ̀nyí pátá tó ṣe pé ó gbé àlámọ̀rí ẹ̀dọ́ ọmọ èèyàn, ó gbèrò, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló bùkátà sí tá ń pè ní al-ihsan. Nínú àwọn àbá tó máa pé al-ihsan, òun náà ni al-ityan bil-matlub shar'an ala wajhi hasan. Wọ́n tàbá ní kéèyàn ṣe dáadáa, nínú àwọn nǹkan tá a gbà lérò pẹ̀lú ẹ̀, òun náà ní ká ṣe nǹkan tí ọba tó dá wa tó pa wá láṣẹ ká ṣe látara ẹ̀sìn wa, ala wajhi hasan, lójú ọ̀nà tó fi ń dáa jùlọ, ká má pẹ̀dí lórí nta ní ká ṣe yẹn, ká rí pa ṣe dáadáa. Irun la ní ká kí ni, ká rí pa kírun yẹn dáadáa. Àwẹ̀ la ní ká gbà ní ká pé àgbà àwẹ̀ yẹn dáadáa. Àbí lójú ọ̀nà míì ni tó ṣe wípé kullu qawlin aw fi'lin hasan, gbogbo ọ̀rọ̀ dáadáa téèyàn bá máa ń sọ jáde lẹ́nu, Àbí gbogbo wà dáadáa tí a bá máa ń wù níwà. Àwọn akíní tó ṣe wípé a fi ń ṣe ìsúnmọ́ ọba tó dá wa ní ọ̀rọ̀ ní afẹ́ fi súnmọ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlọ́ba tó dá wa. Ìwà aláwù ní afẹ́fíwà yìí afẹ́ fi súnmọ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlọ́ba tó dá wa. Wa yu'allif bayna qulubi nnas, àbí kó ṣe wípé yálà ọ̀rọ̀ ta sọ ní àbíwà ta wù ní afẹ́ ti fi dáadáa sí ọkàn àwọn èèyàn, afẹ́ fi ṣe dáadáa fún wọn. Yálà nínú àwọn tó súnmọ́ wa nínú èèyàn ni, àbáwọn tó jìnnà sí wa, àwọn tá a jọ jẹ́ aládùúgbò ni, àbáwọn tó ṣe wípé bíbí jọ pawá papọ̀ nínú ìlú kan náà, tá ń jẹ ọmọ orílẹ̀-èdè kan náà, ká fi dáadáa sí wọn. Gbogbo àwọn ojú ọ̀nà yìí pápátá ní èròjà tí Ìsìláàmù tó fi gbé àgbọ́yé táńpẹ́ ní àlè ìsàn tó fi gbàgbé kalẹ̀ fún ọmọ ẹ̀dẹ́ èèyàn, pàtàkì jùlọ wa tá a jẹ́ mùsùlùmí. Tó máa ń sọ fún wa wípé ẹ ṣe dáadáa, ẹ fi dáadáa báwọn èèyàn lò, ẹ sọ̀rọ̀ dáadáa fáwọn èèyàn, ẹ hùwà dáadáa pẹ̀lú wọn. Àwọn ojú ọ̀nà tó ṣe wípé ẹ̀sìn wa tó gbà wò. Eléyìí ni tó fà á tó ṣe wípé ìgbà tí Jibril tó wá bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Jibril béèrè nínú àwọn àbéèrè tó béèrè lọ́wọ́ iṣẹ́ Ọlọ́run, ó béèrè bí ìbéèrè mẹ́ta sí mẹ́rin. A rí pé nínú àkọ́kọ́ tó béèrè lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ya Muhammad akhbirni anil Islam, eré Ànábì ṣàlàyé fún mi nípa tá ń pè ní Islam. Ànábì tó ṣàlàyé fún an tashhada an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah wa tuqima as-salah wa tu'ti az-zakat wa tasuma ar-Ramadan wa tahujja al-bayt in istata'ta ilayhi sabil. Ànábì kan wa òkú bá àwọn ẹ̀sìn ó kà fún Jibril. Jibril ò gbà tító pẹ̀lú ẹ̀, ó ní fa akhbirni anil iman, ṣàlàyé fún mi tá ń pè ní ìgbàgbọ́. Ànábì mẹ́lẹ̀ náà bẹnu, ó ṣàlàyé tá ń pè ní ìgbàgbọ́. Àwọn òpó ìgbàgbọ́ mẹ́fẹ́fọ́ oríṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wa sallam ó kà fún Jibril. Jibril ò gbà tító pẹ̀lú ẹ̀, ó ní fa akhbirni anil ihsan, eré Ànábì sọ fún mi tá ń pè ní al-ihsan dáadáa. Ànábì ní an ta'budallah ka'annaka tarahu fa in lam takun tarahu fa innahu yarak. Ní tá ń pè ní dáadáa, òun náà ní kí ni? Kí ẹrú jọ́sìn fún ọba tó dáa, ka'annaka tarahu, ní ìgbà tó ṣe pé ó ń rí ọba náà lójú tèfèéfè. Fa in lam takun tarahu, nítorí wípé ẹ̀yin ò bá rí ọba yìí, ọba yìí rí yìí. Ànábì ka àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ìgbà tí Jibril lọ, Ànábì béèrè lọ́wọ́ oníjẹ́ mẹ́ni tó wáyìí. Umar bin Khattab radiyallahu anhu ní Allahu wa rasuluhu àmọ́ o, ọlọ́ba tó jíjẹ́ náà ló máa. Nítorí ṣe Ọlọ́run ti gbẹ̀rọ náà ní pé fa innahu Jibril atakum yu'allimukum dinakum. Jibril ló wáyé o, in tó sì wá ṣe wípé yu'allimukum dinakum, ó wá kọ́ yín nípa ẹ̀sìn yín. Fàídàn inú àwọn nǹkan mẹ́ta tó ń ṣe Ọlọ́run bá ní kí tó ṣàlàyé al-Islam wal-iman wal-ihsan. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí nínú àwọn nǹkan tó ṣe wípé ó gbé ẹ̀sìn wa ró ni. Àwọn nǹkan mẹ́ta yìí nínú àwọn nǹkan tó gbé ẹ̀sìn wa ró ni. Ilé ní ìgbà tó Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ja'ala an-nabi sallallahu alayhi wa sallam ad-dinu thalathu darajat. Wọ́n ní ó ṣe Ọlọ́run bá níkẹlá nínú àlàyé hadith yìí, ó ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, ó ṣe ní ìpele mẹ́ta. A'laha al-ihsan. Èyí tó fi ń ga jù nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí, bàbá yìí ni òun náà ní ẹlẹ́ẹ̀kẹta tí Jibril tó béèrè lọ́wọ́ Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, wa huwa al-ihsan. Al-awsatuha al-iman wa yaliha al-islam. Aléyìí tó wá tẹ̀lé òun náà ní ìmánì, èyí tó tẹ̀lé òun náà ní kí ni? Al-islam. A jẹ́ wípé al-ihsanu táwọn sọ fún wa yìí, ọ̀kan nínú àwọn ojúṣe ẹ̀sìn wa ni tó ṣe wípé ó ń ṣe Ọlọ́run bá àlejò ọlá sallallahu alayhi wa sallam, ó sọ àtún rẹ̀ papọ̀. Nínú mẹ́ta yìí, àmú al-ihsan, ìmá ṣe dáadáa, ìmá fi dáadáa báwọn èèyàn lò, ìmá lò dáadáa nínú ìsẹ̀mí wa. Ìfi dáadáa yìí ṣe ìgbésí ayé wa kálẹ̀ ní dáadáa gbà láì kìyàmà. Torí pé dáadáa ta rí òní, bọ́lá ọba àlejò láṣẹ tó nínú Al-Qur'ani fún rẹ̀, Ọlọ́run ọba àlejò lá lọ́ dáadáa, alọ́ papọ̀ mọ́ al-iman láyé mi, alọ́ dáadáa, alọ́ papọ̀ mọ́ al-Islam láyé mi, alọ́ dáadáa, alọ́ papọ̀ mọ́ ṣé òun nínú fúnkìlá nínú àwọn in tó jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run. Ọlọ́run bá ní kọlá alọ́ dáadáa papọ̀ mọ́. Kódà láyé mi Ọlọ́run bá alọ́ tá ń pè ní dáadáa, alọ́ papọ̀ mọ́ àtẹ́kùwà. Gbogbo àwọn kinní wọ̀nyí, ó túmọ̀ sí pé al-ihsan ó ráyè, ó wọlé, ó níbi jókòólẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa. Àti kí mùsùlùmí máa sáré kó lù wọn bẹ nínú àwọn al-muhsinun, àwọn ẹni rere, àwọn ẹni dáadáa. Ọlọ́run bá lè kí ọlá ń sọ nípa al-ihsan wal-iman. Ọlọ́run innal ladina amanu wa amilu salihat inna la nudi'u ajra man ahsana amala. Ọlọ́run ẹ̀rí àwọn tí wọ́n nígbàgbọ́ nínú àwọn Ọlọ́run, tí wọ́n ní ìmánì, wa amilu salihat, tí wọ́n tún ṣiṣẹ́ dáadáa. Dájúdájú àwọn Ọlọ́run, la nudi'u ajra man ahsana amala, a ní láláre ẹ̀san gbogbo àwọn ẹni tó máa ń ṣe dáadáa. Torí pé al-ìmánu ti ń bẹ pẹ̀lú wọn, wọ́n wá ṣe al-ìmánu yìí, wọ́n ṣe dáadáa, wọ́n fi dáadáa lò pẹ̀lú ìgbàgbọ́ wọn tí wọ́n ní. Ó túnmọ̀ sí pé al-ìmánu tá ń sọ yìí, ìmáni wa abọ̀rọ̀ ṣe bil jamil bil ihsan, abọ̀rọ̀ fi dáadáa lò pẹ̀lú ìgbàgbọ́ wa. Bẹ́ẹ̀ láyé bí Ọlọ́run wa ṣe ìqtiranu al-ihsan bil Islam, Ọlọ́run ó lọ dáadáa papọ̀ mọ́ ẹ̀sìn wa Islam tá ń ṣe. Ọlọ́run bá rí kẹlẹ́ ọ̀sọ̀ fún wa wípé wa man ahsanu dina mimman aslama wajhahu lillahi wa huwa muhsin wattaba'a millata Ibrahima hanif wattakhadha Allahu Ibrahima khalila. Ọlọ́run ní wa man ahsanu dina, tálẹ́ni tó fi ń dáa jù lẹ́sìn, ẹ̀sìn wo ní àlè Islam? Wa man ahsanu dina, tálẹ́ni tó fi ń dáa jù lẹ́sìn tó ń ṣe, mimman aslama wajhahu lillahi wa huwa muhsin, ju ẹni tó ṣe wípé ó juwọ́ ju fẹ́lẹ̀ lẹ́ni tó dájú kọba tó dáa lọ. Ó ṣe àlè Islam, ó juwọ́ ju fẹ́lẹ̀ pẹ̀lú ọba tó dáa. Bẹ́ẹ̀ ló tẹ̀lé lánàá Ànábì wa Ibrahim. Bẹ́ẹ̀ ni Ànábì Ibrahim rẹ̀ ayò Ọlọ́run ní ọ̀rẹ́ Ọlọ́run. Láyé ní Ọlọ́run ní bàlá man aslama wajhahu lillahi wa huwa muhsin. Bẹ́ẹ̀ ni tálẹ́ni tó fi ń bá a jù lẹ́sìn bí ẹni tó ṣe wípé ó juwọ́ ju fẹ́ẹ́lẹ̀ lẹ́ni tó dojú kọba tó dáa. Falahu ajruhu inda rabbihi, irú àwọn èèyàn báyẹn sọ wọn bẹ lọ́dọ̀ ọba tó dá wọn. Àbí nínú àkọ́dí oúnjẹ Ọlọ́run Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló ń sọ fún wa ní oúnjẹ Ọlọ́run ní min husni Islam al-mar'i, nínú dáadáa ẹ̀sìn ọmọ ẹ̀dẹ́yàn, min husni Islam al-mar'i, Nínú dáadáa ẹ̀sìn ọmọ ẹ̀dẹ́ tá ní a eléyìí mùsùlùmí ni, a wàláhì mùsùlùmí rẹ̀ ni, mùsùlùmí dáadáa ni. Oúnjẹ lọ́nà tarku ma la ya'nihi, òun náà ni pé gbogbo tí ò bá ti kàn lọ́wọ́ tí ó kàn lẹ́sẹ̀, kó má bá wọn dá sí, kó gbé jù sílẹ̀. A rí wípé Ọlọ́run ọba tó dá wa, a ṣe ìlọ́papọ̀ mọ́ al-Islam wal-iman. Láyé bí Ọlọ́run bá ní kí ọlá alọ́n tá ń pè ní al-ihsan, alọ́papọ̀ mọ́ nínú àwọn ẹ̀tọ́ tá fún wọn Ọlọ́run. Ọlọ́run ṣe iqtiranu al-ihsan bi shay'in min huquqihi, nínú àwọn tó jẹ́ ẹ̀tọ́ tá fẹ́ fún. Ìyẹn ni tó ń ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam nígbà tí Jibril dé lọ́wọ́ ẹ̀ pé fa akhbirni anil ihsan, fún mi nírò pàntà ń pè ní dáadáa. Ẹsẹ̀kẹsẹ̀ ń ṣe Ọlọ́run darí ẹ̀ padà. Ó ní an ta'budallah, ó náà ní pé kó jọ́sìn fọ́lọ́run, jẹ́ ẹrú tó ń jọ́sìn fọ́lọ́run. Ka'annaka tarahu, bí ìgbà tó ṣe pé òun rí Ọlọ́run ọba lójúkorojú. Má fi ẹ̀sìn Ọlọ́run ọba má fi ṣeré, má fi ìwọ̀ Ọlọ́run ọba má rà láre. Fa'in lam takun tarahu, torí pé tó bá rọ́ Ọlọ́run ọba rí ẹ. Fún tó bá ti jẹ́ nínú àwọn ìwọ̀ Ọlọ́run, a jẹ́ pé ìgbà tá a bá ṣe kàsọ̀láàtì ni, wàzàkáàtì ni, àbí al-khawf war-raja, yẹn bẹ̀rù ni, àbí yẹn nígbè lé lórí nǹkan ni, gbogbo àwọn kìíní afẹ́ká ṣe lójú ọ̀nà tó gbà dá, èyí tó fi ń pé jùlọ tá a lè fi lọ gba ẹ̀san níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ Ọlọ́run bá ní kí ọlá, àyè mí Ọlọ́run bá lọ́n tá pé ní àlìsàn à ń lọ papọ̀ wọ́n ìpáyọ̀ Ọlọ́run. Tí a bá lọ́n páyọ̀ Ọlọ́run bá, àwọn bẹ̀rù Ọlọ́run ọba, Ọlọ́run fẹ́ ká páyọ̀ Ọlọ́run ọba ní ti pàápàá. Inna Allaha ma'a alladhina taqaw walladhina hum muhsinun. Ọlọ́run dájájú wọn Ọlọ́run ọba, òun bẹ pẹ̀lú gbogbo àwọn tó bá páyọ̀ wọn náà, àwọn tó ṣe wípé wọ́n ń ṣe dáadáa pẹ̀lú kíni, pẹ̀lú ìfẹ̀mí ìpáyà wọn. Ìpáyà wọn kò ń ṣe nítorí owó. Ìbẹ̀rù Ọlọ́run tó náà bẹ̀rù Ọlọ́run kò ń ṣe nítorí owó. Ẹlòmíà nítorí tó ń tó ń fọ́nà ní pé kó má bàa fi ìyà òsì jẹun, torí pé kò fẹ́ kó ti sáwọn wọ́n ní á torí pé à ó là ń sin lọ́run fún láti lọ́run fún náà ni pé ó lè bá ṣe tí wa kó fún wa lówó ní Ọlọ́run bẹ kò bẹ ṣàdéhùn. Wọ́n tó bá tún kọ̀ǹdíṣàn Ọlọ́run, ìyẹn ni wípé òun fún Ọlọ́run ní májẹ̀mú tó bá ṣe lè mí náà ṣe lè wá wọn ni wà tọ́lọ́run jọ máa play game. Tó bá fẹ́ jọ́sìn fọlọ́run, wà jọ́sìn fọlọ́run. Ìran ni wa minan nasi man ya'budu Allaha ala harfi. Ó ń bẹ́ẹ̀ náà ọmọ ẹ̀rí ẹ̀ tó ṣe wípé wọ́n ń sin Ọlọ́run ọba lórí òrèfé. In ra'a hasanan itma'anna bihi, tí dáadáa bá jẹ́ wá bá wọn, ọkàn ó balẹ̀, inú wọn dùn dáadáa pé ayẹ. Tíjà kejì ìdàkejì dáadáa bá dé, inqalaba ala wajhihi, wọ́n bá yóò yí padà, wọ́n tún sálọ bò mí nìyẹn. Ọlọ́run irú àwọn èèyàn báyìí khasira dunya wal akhirah. Àwọn tó ṣe pé wọ́n fẹ́ máa jọ́sìn fọ́lọ́run bíi pépà, ibi tátẹ́gùn bá gbé wọn, tí dáadáa bá dé ọkàn ó balẹ̀. Tó bá kù díẹ̀ káàtó, ó ti ṣe kí ni, ó tún ti sá ló ti bọ́ síbòmíì. Káì, eléyìí ò rí báyìí. Tá a bá páyọ̀ Ọlọ́run, ìpáyọ̀ Ọlọ́run, Ọlọ́run fẹ́ ká fi al-ihsan, ká ṣe dáadáa pẹ̀lú páyà òun ta páyà yìí. Al-ihsan yìí, ọlọ́wọ́ ọba àlejò láṣẹ ìkólókan rẹ̀ fún wa nínú al-Qur'an. Ọlọ́wọ́ ọba àlejò ọlá fi iddati ayat min al-Qur'an, láyé máa yí àyè nínú al-Qur'an, àwọn míì ní ó lé ní bí àyè ọ̀nà 195 tọ́lọ̀ ọba àlejò ọlá fi ń dárúkọ ń tàn pé ní al-ihsan àti gbogbo àwọn gbólóhùn míì tó súnmọ́ tọ́lọ̀ ọba àlejò ọlá fi ń dárúkọ ẹ̀ fún ọ ní al-Qur'an. Gbogbo tọ́lọ̀ ọba àlejò ọlá tó sì sínú al-Qur'an fún abẹ́ tó sọ fún wa ní pé ma farratna fil kitab min shay, kò sí nǹkan kan tá àti ṣàlàyé ẹ̀ fún yín nínú tírà Ọlọ́run. Al-ihsanu yìí ìmáa ṣe dáadáa.
Ká fi dáadáa lo ìfẹ̀mí wa náà bá ní kí ọlá ó mú lọ́kùn dúdú fún wa nínú Al-Qur'an. Kódà náà bá ní kí ọlá pa wá láṣẹ lórí ẹ̀ wípé afẹ́kẹ́ máa ṣe dáadáa. Suratul Nahl, ní Suratul Nahl àyà bíi 90. Ọlọ́run ní inna Allaha ya'muru bil 'adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkar wal bagyi ya'idukum la'allakum tadhakkarun. Ọlọ́run ní dájúdájú àwọn Ọlọ́run apayín láṣẹ al-'adlu déédé, ọmọ fi déédé báwọn, wal ihsan àti dáadáa. Torí pé al-'adlu gan fún rẹ̀ náà bùkátà sí kí ni? Al-ihsan. Ká ṣe déédé, déédé yẹn bùkátà sí ká ṣe déédé yẹn pẹ̀lú dáadáa. Àtẹ́lẹ́ náà bá níjọ láti pa wá nínú súrà yìí. Ya'muru bil 'adli wal ihsan, apáyín láṣẹ déédé, apáyín láṣẹ dáadáa, àti gbogbo àwọn nǹkan míì láfẹ́ ká fi lò pẹ̀lú ara wa. Babalówó nú Suratul Baqara bí àyà 195. Nítorí àwọn àlejò láti bá wa sọ̀rọ̀ lórí dáadáa, òun náà ni ahọ́n ìṣe lọ́rọ̀ èèyàn fún wa. Ọlọ́ni wa anfiqu fi sabilillah wala tulqu bi aydikum ila tahluka wa ahsinu inna Allaha yuhibbul muhsinin. Ọlọ́ni wa anfiqu fi sabilillah, ẹ máa ná nínú nta ní fọ́lọ́wọ̀n bá ní kí ọlọ́ba tó dá yín sí ojú ọ̀nà rẹ̀, ẹ máa ná nínú nta fún yín. Wala tulqu bi aydikum ila tahluka, ẹ má fọwọ́ ara yín fà parun fúnra yín. Wa ahsinu, ẹ wá máa ṣe dáadáa. Wa ahsinu, ẹ máa ṣe dáadáa. Inna Allaha yuhibbul muhsinin, ọba tó dá yín, ọba tó nífẹ̀ẹ́ dáadáa ni. Gbogbo àwọn tó bá ń ṣe dáadáa náà bá ní tọ́lá nífẹ̀ẹ́ wọn. Ẹ fi dáadáa lò nínú ìtẹ̀mí yín, ẹ fi dáadáa lò nínú àlámọ̀rí yín. Ẹ má jẹ́ kí dáadáa ta ní kẹ́ lò kó tán sínú mọ́sálásí. Ẹ jẹ́ kí dáadáa ta ní kẹ́ fi lo ìtẹ̀mí yín kó jáde nínú mọ́sálásí, kó bọ́ sínú ètò ọrọ̀ ajé yín, kó bọ́ sínú ètò òṣèlú yín. Àájì àámú ní ẹ fi dáadáa lò nínú gbogbo àwọn àlámọ̀rí. Torí pé Ọlọ́run ní wa ahsinu, ẹ máa ṣe dáadáa, ẹ máa fi dáadáa bára yín lò. Inna Allaha yuhibbul muhsinin, Ọlọ́run bá nítorí nífẹ̀ẹ́ gbogbo àwọn tó bá ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni tabalówó nu Suratul Qasas àyà bíi 77, Ọlọ́run bá àlejòlá ó kọ́ wa lẹ́kọ̀ọ́ bá ti jẹ́ kí ètò tẹ̀mí wa kó máa bẹ níwọ̀ntúnwọ̀nsì tí ó sì ní dáadáa nú. Ọlọ́ni wa tẹ́lì fi máa àtàkà Allahu daral akhirah. Ọlọ́ni ẹ̀rí nínú ta fún yín, àwọn dúkìá ta fún yín, owó ta fún yín, akẹ́kẹ́ fi wá kìyàmà wọ Ọlọ́run ọba. Wabtaghi fima ataka Allahu daral akhirah. Alkiyama ta ní kẹ wá opportunity life ilé ayé tẹ̀ ń bẹ́ nú ẹ̀. Òun lẹ́ẹ̀ fi wá gbogbo àwọn nǹkan tó bá so máa yín, owó ni, dúkìá ni, ọmọ ni, àwọn kíní wọ̀nyí, afẹ́fẹ́ fi wá alkiyama náà. Wala tansa nasibaka mina dunya. Tí bá ń wá alkiyama yẹn, àmì ẹgbàgbé ìpín yín lórí ayé ń bíbà. Àwọn ẹ̀sìn wọn rí báyìí, ẹ̀sìn Ọlọ́run ló ti kárí wúruwúru, ẹ̀sìn Ọlọ́run ló rí wúruwúru. Ìwọ ló ó lo ó ṣe àlè ìsàn. Àfẹ́ ibi tí wọ́n ń pa yín báyìí, àwàláì ẹ̀sìn tá a mú tó ló jẹ́ kébí máa pa wá àti ẹ̀ráyè lọ. Àà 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 ìṣekú ṣe ló ń ṣe yẹn. Ẹ̀sìn oníkájẹ̀yà, ẹ̀sìn oníkálòtẹ̀ ní wa wúruwúru, ẹ̀sìn oníká mọ́ mójútó àlámọ̀rí ayé wa. Lórí fún àgbékẹ́ fún wa, àwọn aráàlú àwọn èèyàn láre kí ló fà á? Wàláì mo bízì gan ni, mo mójútó àwọn Nìkan ni wọ́n á ráṣẹ́ àwọn èèyàn láre, àbí alọ ṣe wá àti nìkan ni là. Bó ṣe ń mójútó àlùkìyámà, afẹ́ kó ṣe kí ni, kó mójútó lé ayé náà. Torí pé lé ayé yẹn ni wàá ti ṣe kí ni, wàá ti ṣiṣẹ́ àlùkìyámà. Tó bá ti ṣe mistake yẹn nípa alẹ́ ayé ń bíbà yìí, result ẹ̀ láǹkìyámà ó lè má dáa. Ọ̀rọ̀ ni wà tẹ́ẹ̀kì fi máa àtàkà láwùdára àkhírà kí n ta fún yíyẹn afẹ́kẹ́ fi wá àlùkìyámà Ọlọ́run. Wala tansa nasibaka mina dunya. Ẹ má gbàgbé ìpín yín náà lórílẹ̀ ayé ń bíbà yìí. Wa ahsin kama ahsana Allahu ilayk. Ẹ wá máa ṣe dáadáa bọ́lá ọba àlejò ọlọ́ba tó dá yín bó ṣe ṣe dáadáa sẹ́yìn náà. Wa ahsin kama ahsana Allahu ilayk. Ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn bọ́lá ọba àlejò ọlá ṣe ṣe dáadáa pẹ̀lú wọn náà. Wala tufsidu. Ẹ má lo wà bàjẹ́ lórílẹ̀ Ọlọ́run. Wa ahsin kama ahsana Allahu ilayk. Wala tufsidu al-fasad fil ard. Wala tufsidu al-fasad fil ard. Inna Allaha la yuhibbu al-mufsidin. Ẹ má máa fọwọ́ bàjẹ́ lórí ilẹ̀ Ọlọ́run. Ọlọ́run bá àlékẹ́ Ọlọ́run nífẹ̀ẹ́ sí gbogbo àwọn tó bá wùwà bàjẹ́, ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ọ̀tẹ̀, àìdá, gbogbo àwọn eléyìí ìwà àbàjẹ́ ni wọ́n. Ọlọ́run ọba ò fẹ́ wọn. Ọlọ́run ọba ò ṣe kí ni? Ọlọ́run ọba ò fẹ́ wọn lọ́nà kan tàbí kejì. Kí ni tọ́lọ́run ọba àlékẹ́lá fẹ́? Sáà abẹ́lọ́run ọba àlékẹ́lá ó ṣe wá lẹ́ni re, ó ṣe wá lẹ́yìn dáadáa, ó ṣe ìṣẹ̀mí wa nítẹ̀mí re, ó ti káàkiri àmọ̀ kó dáa fún wa lẹ́tọ́bí Ọlọ́run. La hawla wala quwwata illa billah. Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala rasulil karim. Ọlọ́run ọba àlékẹ́ ọlọ́ọba tó dá wa, ọba tó ṣe wípé ó ṣe ìtẹ̀mí wa nítẹ̀mí ire ni, ó ṣe ilé ayé fún wa ní nǹkan tó dá, nǹkan tó dùn, nǹkan tó rẹwà. Bẹ́ẹ̀ lọ́wọ́n ọba àlékẹ́ ọlá ń kìlọ̀ fún wa ní tó ń ti ṣe dáadáa yìí, ẹ má fi bàjẹ́ sínú àwọn dáadáa yẹn. Ọ̀pọ̀lọpọ̀ bàjẹ́ òun ni tó ṣe wípé ó ń jáde látọ̀dọ̀ wa, débi wípé àròjú mú tó dáadáa tọ́lọ́wọ́n bá àlékiọlá tó pa wá láṣẹ. Bẹ́ẹ̀ ni tó ń tí bó ṣe lè wù kí yẹn wùwà àbàjẹ́ tó, ọlọ́wọ́n bá àlékiọlá ó fẹ́ kó mọ́ jákàmùná lórí dáadáa ta ní kó máa ṣe. Wọ́n wá tó máa pé wala tastawi al-hasana wala sayyiha. Ẹ má fi àìdá àti dáadáa, ẹ má fi wéra wọn. Idfa' billati hiya ahsan. Kódà tẹ bá rí àìdá kan látọ̀dọ̀ àwọn èèyàn, kí ni kẹ́yìn fi dá padà fún wa? Ẹ fi dáadáa dá padà. Àbí lẹ́yìn náà bá tiẹ̀ wu àwọn tí ò dá nínú àwọn kan tẹ́lẹ̀ mọ̀ wípé eléyìí aburú ni mo ṣe, àìdá ni mo ṣe yìí. Àìdá tó ṣe yẹn, má jàkàmùná, tètè fi dáadáa dá padà. Torí pé tọ́nà bá ní kẹlá ìròyìn àwọn ènìyàn lọ́nà ní walladhina idha fa'alu fahishatan aw zalamu anfusahum dhakarullaha fastaghfaru lidhunubihim wa ma yaghfiru dhunuba illa Allah wa lam yusirru ala ma fa'alu wa hum ya'lamun. Ọlọ́ni walladhina idha fa'alu fahisha, ẹ̀rọ àwọn èèyàn tó ṣe pé nígbà tí wọ́n bá ti wà àbàjẹ́ kan, ìwà ìdá kan ti jáde lọ́dọ̀ wọn, zakarullah, wọ́n tètè rántí ọba tó dá wọn, fastaghfaru lidhunubihim, wọ́n wá wọ́ ọlọ́wọ́n bá àlíkẹ́lá lálàforíjì. Ìwà àbàjẹ́ kan jáde látọ̀dọ̀ ẹni, wọ́n náà rí pé ó ti wọ ẹ̀ṣẹ̀ sí ọba tó dá ẹni, tètè fi dáadáa pàdé àìdá tó ṣe yẹn. La tastawi al-hasana wala sayyi'a, idfa' billati hiya ahsan. Kódà kó ṣe pé láàrin ìwà àtọba tó dá ẹni, tètè wá foríjì. Àbí kó ṣe pé láàrin ìwà àtẹ̀yàn ní, ọlọ́ni idfa' billati hiya ahsan, òun ti wu àìdá, ó ti fi bẹ́ẹ̀ lò. Ìwọ má fi àìdá yẹn má sọ di ọ̀rọ̀ adìẹ fọ́ mi, adìẹ dà mí lóògùn nù, máa ṣe kí ni, máa fọ lẹ́yìn àmì àkùnrin ká fọ lẹ́yìn ká kúkú padà nù nílà. Eléyìí ò ń ṣe ń ta fẹ́ látọ̀dọ̀ àwọn mùsùlùmí. Ọlọ́ni idfa' billati hiya ahsan, ṣe dáadáa sẹ́ni tó ṣe àìdá sí ẹ. Fa idha alladhi Baynaka wa baynahu àdá, kódà kó ṣe ń pé ẹni tó ṣe wípé ọ̀tá kí ní nǹkan ọ̀kan bẹ láàárín ìwà àti ẹni, wàá fi dáadáa bá lò débi wípé ka anna waliyyun hamim, yóò wá dàbí ọ̀rẹ́ ayò pẹ̀lú ẹ̀. Àmọ́ ń ta sọ yìí, wa ma yulaqaha illa alladhina sabaru. Ọlọ́ni àwọn náà mọ̀ pé kí ní yóò ṣe ń tó rọrùn, kò sáwọn tí ó lè ṣe illa alladhina sabaru, àfàwọn tí wọ́n bá ṣe sùúrù. Wa ma yulaqaha illa dhu hazzin azim. Àwọn wọn ni ó lè ṣerú eléyìí tó ṣe wípé tó ń tí báwọn bá ṣe ń ṣe àìdá pẹ̀lú wọn, dáadáa náà máa fi dá wọn lóhùn padà? Ọlọ́run ní àwọn tó ṣe wípé wọ́n lákàkún fún àlùkìyámà wọn ni. Ọlá jáǹtìrẹrẹ tí ò níye, àwọn ọlá orí àìmọye ó ń bẹ pẹ̀lú ká lò dáadáa nínú ìtẹ̀mí wa. Ọlọ́run gbogbo ẹni tó bá fi dáadáa lo ìtẹ̀mí ẹ̀, dáadáa tá ń sọ yìí ní tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlùkìyámà wa, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn wa ni, bẹ́ẹ̀ ni tó ní ṣe pẹ̀lú àwọn àtàwọn èèyàn ní tá máa ṣàlàyé fún wa àwọn ojúpọ̀nà tó ṣe wípé dáadáa lè gbà wá bá wa, àwọn tá a fẹ́ ká ṣe dáadáa sí, àwọn àti ọba tó dá wa ni, àwọn àti ìjọsìn tọ́lọ́wọ́n bá nítọ́lá tó ṣe fún wa ni, àwọn àti ẹ̀dẹ́ ẹgbẹ́ wa ni, kódà tó jẹ́ ẹranko. Ọlọ́run fẹ́ ká fi kíni, ká fi aburú, ká fi àdá, ká fi bá wọn lò. Àwọn náà bá bá a ṣàdéhùn tó gbogbo ẹni tó bá ṣe dáadáa, man amila salihan min zakarin aw unsa wa huwa mu'min falanuhyiyannahu hayatan tayyiba wa lanajziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun. Ọlọ́run ní man amila salihan, gbogbo ẹnikẹ́ni tó bá ṣe dáadáa, yálà ojú ọkùnrin ní ojú obìnrin ni, wa huwa mu'min, ó dẹ̀ tún ní májẹ̀mú pé ó nígbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run irú àwọn èèyàn báyìí, falanuhyiyannahu hayatan tayyiba, á fún ní ìtẹ̀mí arinrin lò, á jẹ́ kí ìtẹ̀mí rẹ̀ kó ṣe kí ni ìtẹ̀mí arinrin. Kódà bó ṣe pé orílẹ̀-èdè ni wọ́n ti gbájúmọ́ dáadáa ní, á jẹ́ kí ìtẹ̀mí arinrin kó jẹ́ ti wọn ní orílẹ̀-èdè wọn, táwọn èèyàn máa fi àìdá bára wọn lò. Gbogbo èyí tí gbogbo ẹyí jú sí wa, ó kẹ́yìn sí wa, bá ṣe ń ba yí nínú wa lẹ́nìí, àtàrà àìdá náà ọ̀pọ̀lọpọ̀ ó jáde ń bẹ̀. Ọlọ́ni á fún wọn ní ìtẹ̀mí arin lò. Wàlánà jíjẹ anáhùn àjọrọ̀ ọ̀hún, bẹ́ẹ̀ ni a wà san wọ́n lẹ́san iṣẹ́ tí wọ́n ṣe. Ẹ̀san yìí tó fi ń dáa jù nínú dáadáa. Bima kanu ya'malun, látara kíni, látara dáadáa tí wọ́n ṣe. Abẹ́lẹ́ ọba àlékè ọlá kó ṣe wá lẹ́ni ire, kó ṣe wá léèyàn re, kó ṣọkùnrin wa léèyàn re, kó sọ àwọn obìnrin wa léèyàn re, àwọn ọmọdé wa kó ṣe wá lẹ́ni re, àwọn àgbà wa kó ṣe wá lẹ́ni re, kó jẹ́ kí dáadáa jáde látọ̀dọ̀ wa, ká lè máa fi dáadáa lò nínú tẹ̀mí wa. Ọlá tóbi Ọlọ́run, la hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Qumu ila salah.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
استووا صفوفكم، استووا، فإن التسبيح تكون إقامة الصلاة. الله أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى. ما كذب الفؤاد ما رأى أفتمارونه على ما يرى. ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى إذ يغشى السدرة ما يغشى ما زاغ البصر وما طغى. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. لقد رأى من آيات ربه الكبرى. أفرأيتم اللات والعزى ومناة الثالثة الأخرى؟ ألكم الذكر وله الأنثى؟ تلك إذا قسمة ضيزى. إن هي إلا أسماء سميتموها أنتم وآباؤكم ما أنزل الله بها من سلطان. إن يتبعون إلا الظن وما تهوى الأنفس. ولقد جاءهم من ربهم الهدى. أم للإنسان ما تمنى فلله الآخرة والأولى. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر.
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.